Goodluck Jonathan has revealed that Boko Haram insurgents once nominated former President Muhammadu Buhari to represent them in peace talks with the federal government. Jonathan disclosed this today, Friday, in a meeting headed by the public General Lucky Irabor, retired, in Abuja. The former president said his administration had set up several committees to exploit dialogue with the sect, adding that in one of such instances, the insurgents named Buhari as their preferred negotiator. He added that, based on that, he felt it would have been easy for Buhari when he emerged as president to negotiate with the terrorists to surrender, but the insurgency persisted. Meanwhile, the Minister of Youth Development, Mr. Ayodele Olawande, has warned youth against irregular migration, enumerating the inherent dangers associated with it. Olawande gave the warning during a campaign and advocacy program on the effect of irregular migration for youth at the Southern Zones held in Abeokuta on Friday. The minister, represented by the director in charge of migration and climate change, Mrs. Grace Laliha, said that migration in its legal and regulated form remains a natural part of human development. He explained that irregular migration, which occurs outside legal frameworks or regulatory norms of countries, presents significant risks to lives, communities, and national development. In the meantime, Ondo State government has disclosed that it has paid a total of 12 billion naira as gratuities to retired workers of the 18 local government areas in the state. The State Commissioner for Local Government and Chieftaincy Affairs, Mr. Amidu Takuro, made this known while briefing newsmen in his office in Akure, the state's capital today, Friday. Takuro explained that the administration of Governor Lucky Aiyedatiwa commenced the payment of gratuities from 2010 to 2014, assuring that the remaining backlog would also be cleared. According to him, the funds were drawn from savings made for the local government as resolved at the State Joint Allocation Account Committee meeting. On the foreign scene, U.S. President Donald Trump has given Hamas a deadline to accept a U.S. peace plan for Gaza or face all hell. Trump wrote on his Truth Social platform on Friday that an agreement must be reached by 6 p.m. Washington time on Sunday. The plan proposes an immediate end to fighting and the release within 72 hours of 20 living Israeli hostages held by Hamas, as well as the remains of hostages thought to be dead, in exchange for hundreds of detained Gazans. Arab and Turkish mediators are understood to be pressing Hamas for a positive response to the proposal, but the senior Hamas figure has said the armed group is likely to reject it. An interesting water sport. Super Falcons midfielder Deborah Abiodun had been voted Rookie of the Month of September in the Nigeria Women's Soccer League, NWSL. Abiodun started three of Washington Spirit's four league games in the month under review. This is the first time she will be winning the award. The 21-year-old led all midfielders in possession the middle third of the pitch with a staggering passing accuracy of 87.3%. Abiodun was recalled by Washington Spirit from a loan spell from Dallas Trinity in August. And that ends Carnival Radio News Update. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Elizabeth Chelsea Okemikoko. I am Joseph Oyokola. Good evening and thank you very much for listening.
Tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní. Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wò ó, lọ́dọ̀ tiwa, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Goodluck Jonathan, ló ti ṣàfihàn rẹ̀ lónìí wípé ní ìgbà kan rí níṣe ni àwọn agbésùmọ̀mí Boko Haram ni wọ́n ti tọ́ka sí ààrẹ tẹ́lẹ̀ lórí Nàìjíríà tó ti dolóògbé báyìí, Muhammadu Buhari, láti sojú wọn níbi ọ̀rọ̀ àlàáfíà pẹ̀lú ìjọba àpapọ̀. Jonathan ló ti sọ lójú ọ̀rọ̀ yìí lónìí ọjọ́ Ẹtì níbi ìfiléde ìwé kan eléyìí tí ẹni tó fìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún ètò ààbò lórílẹ̀ Nàìjíríà, General Lucky Irabor, nílùú Àbújá. Ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún ló jẹ́ kó di mímọ̀ wípé ìṣèjọba òun ni ó ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ọlọ́kan-ò-jọ̀kan o láti lè ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí, eléyìí tó dẹ̀ fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé níṣe láàrin kan tí ìfọ̀rọ̀wérọ̀ ń wáyé ni wọ́n tọ́ka sí ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún Buhari láti jẹ́ ẹni tí yóò ṣojú wọn níbi ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀, Jonathan tẹ̀síwájú, ó jẹ́ kó di mímọ̀ wípé látàrí èyí, ohun tó ń rò lérò gbà ni wípé ó yẹ kó rọrùn fún ààrẹ Buhari nígbà tí ó di ààrẹ láti lè ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ọ̀hún, eléyìí tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda ara wọn o. Oníṣùgbọ́n o, níṣe ni àwọn ìwà agbésùmọ̀mí ọ̀hún ló ń peléke sí i. Ẹ̀wẹ̀, ẹni tí ń ṣe mínísítà fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́, Ọ̀gbẹ́ni Ayọ̀délé Ọláwándé, ló ti ń kìlọ̀ fún àwọn ọ̀dọ́ lórí Nàìjíríà wípé kí wọ́n yéé gba ọ̀nà tí ò tọ́ kí wọ́n dẹ̀ fi máa rìnrìn àjò òkè òkun, eléyìí tó jẹ́ kó di mímọ̀ wípé ó léwu fún wọn gangan pàápàá. Ọláwándé ló ń kìlọ̀ yìí níbi ìpolongo kan àti ìpàdé kan eléyìí tí wọ́n fi ń pè fún ipa tí rìnrìn àjò lọ sókè òkun lọ́nà àìtọ́ tó ń kó fún àwọn ọ̀dọ́, pàápàá jùlọ lápá gúúsù, èyí tí wọ́n ṣe nílùú Abẹ́òkúta lónìí. Mínísítà náà, ẹni tí ọ̀gá àgbà tó ń sojú fún ìrìnkèrindò lọ sókè òkun àti ìyípadà ojú ọjọ́, Mrs arábìnrin Grace Lalia, jẹ́ kó di mímọ̀ wípé rírìn àjò afẹ́ lọ sókè òkun ní ọ̀nà tí ó tọ́ ni ó jẹ́ eléyìí tí ó wà lára àwọn ohun tí ọmọ ènìyàn ó ṣe lókè èèpẹ̀ o. Wá ṣàlàyé, ó ní pé ṣùgbọ́n o, rírìn àjò lọ sókè òkun àti ìgbafẹ́ lọ́nà tí ò tọ́, ó ní ó ṣe bẹ́ẹ̀ ni ó lágbára tó dẹ̀ léwu fún ẹ̀mí, fún àwùjọ àti fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Ondo ló ti sísọ lójú ọ̀rọ̀ yìí lónìí wípé níṣe ni àwọn ti sanwó tó ń lọ bíi bílíọ̀nù 12 owó àjẹmọ́nú àti owó ìfẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́ tán ti fẹ̀yìntì o ní àwọn ìjọba ìbílẹ̀ 18 tí ń bẹ jákèjádò ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ ìdíje, Ọ̀gbẹ́ni Hamidu Takuro, ló sọ lójú ọ̀rọ̀ yìí nígbà tó ń bá oníròyìn sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ tí ń ṣe olúùlú ìpínlẹ̀ ọ̀hún lónìí. Takuro ló ṣàlàyé wípé ìṣèjọba gómìnà Lucky Aiyedatiwa ló ti bẹ̀rẹ̀ sí ní san owó àjẹmọ́nú àti owó ìfẹ̀yìntì ìyún fún àwọn tó ti fẹ̀yìntì o láti ọdún 2010 sí ọdún 2014, tó dẹ̀ fi ń dá wọn lójú wípé gbogbo àwọn àjẹmọ́nú tí wọ́n ti jẹ sẹ́yìn yòókù pátápátá ni gómìnà rí dájú wípé òun san o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní wípé owó tí àwọn ń san yìí ni àwọn ń mú jáde o láti bí àpò ìfowópamọ́ eléyìí tí àwọn ti fi pamọ́ tẹ́lẹ̀ fún àwọn ìjọba ìbílẹ̀, èyí tí àwọn dẹ̀ fẹnu kò lórí níbi ìpàdé àpapọ̀ tó wáyé pẹ̀lú àwọn ìgbìmọ̀ èyí tọ́rọ̀ kàn.
Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. A mú ìròyìn wá láti ẹ̀ka iléeṣẹ́ Carnival Radio tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. Tẹ́sí Ọ̀kẹ́mùkókó Elizabeth ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Joseph Oyèkọ́lá lórúkọ tèmi o. Ẹ ṣe tẹ̀ ń gbọ́ wa kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára o.